Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà la bá gbogbo lé. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe é. Ẹ lọ́wọ́ yìí, ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀, ẹ ẹnìkan ló mọ̀ ẹ bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pàápàá jùlọ bí àwọn agbésùmọ̀mí bọ́ ṣe ń wọlé lọ́tún tó ń wọlé sósì ní ìpínlẹ̀ Kwara. Eléyìí ó tojú sú gbogbo èèyàn báyìí o. Ó ti fi wá hàn gbangba gbangba wípé àwọn ìjọba gan, agbára wọn ò ká ọ̀rọ̀ yìí mọ́. Ṣẹ́yìn náà ti wá rí ìdí tá a fi ń pariwo pé a gbọ́dọ̀ pín, nítorí pé kò tiẹ̀ sí pé kò tiẹ̀ sáà ní àní mọ́. Eléyìí ti fi hàn wípé ẹnikẹ́ni tí àwọn agbésùmọ̀mí tí wọ́n bá gbá mú, ó bá tiẹ̀ lọ nìyẹn. Ìjọba gan ò lẹ́mìí ẹ̀ mọ́. Ó mà ṣe o, ìtìjú ńlá gbà lélẹ́yìí o. Lọ́wọ́ yìí, pẹ̀lú ìròyìn tó tún dé bá wa lákòókò ọ̀wọ̀ yìí, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n tún ti ya wọ ìpínlẹ̀ Kwara. Wọ́n dẹ̀ pa vigilante, akíkanjú vigilante tó ń gbìyànjú àti dáàbò bo àwọn ènìyàn. Pẹ̀lú bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní àwọn agbésùmọ̀mí wọ́n ya wọ Kakafu, abúlé Kakafu Ládé District ní Patigi Local Government Area ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀yin tẹ́ bá wà ní, ẹ̀yin ọmọ Kwara, ẹ máa mọ àdúgbò tá à ń sọ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe lọ, wọ́n ní pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sá àsálà fún ẹ̀mí ara wọn látàrí bí àwọn agbésùmọ̀mí bí wọ́n ṣe ń wọlé sọ́tún tó ń wọlé sósì, pàápàá jùlọ ní agbègbè yẹn. Láìpẹ́ ni àwọn INEC official, àwọn ará INEC tí wọ́n jáde tó ń ṣiṣẹ́ ládùúgbò yẹn, wọ́n ní àwọn ti sá àsálà fẹ́mi ara wọn pé nítorí pé ó ti hàn dájú wípé táwọn ò bá tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá, táwọn ará bíi bá jí àwọn gbé, ìjọba gan ò ní lè wá gba àwọn. Ṣe ń rí ìlú tí a bára wa pé ìjọba gan kò sí kan tí ìjọba apá ìjọba ò lè ká kankan. Ìwọ tó yìí ń pariwo wọn Nàìjíríà, mo tiẹ̀ mi ìṣú ọ̀pá àwọn kan yìí ń pariwo náà wọ́n Nàìjíríà, ṣùgbọ́n nǹkan tá a believe ni pé àwọn kan yìí jókòó, wọ́n yìí ń wò pé ó máa dáa. Àwọn kan yìí ń wò pé ó máa dáa. Ṣé nígbà tí wọ́n ti pa gbogbo èèyàn tán ni ẹ máa mọ̀ pé kò ní dáa, àbí? Ọlọ́run ní ṣe tiwa bẹ́ẹ̀, ṣùgbọ́n àdúrà lásán ràn ládùúgbò tá à ń pariwo yìí. Gbogbo àwọn ọmọ ìlú ti sá fi wọ́n lẹ̀ o. Wọ́n ti sá kúrò ní gbogbo agbègbè yẹn. Kí ló dé? Láìpẹ́ ni à ń gbọ́ tán ni pé ṣáwọn ọmọ Mali, àwọn káwọn agbésùmọ̀mí kan wá láti Mali kan á máa da ìlú rú, kan máa sọ bí a ṣe fẹ́ ṣe ara wa nílùú tiwa, nílùú tó lọ́ba tó níjòyè. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Pẹ̀lú gbogbo nǹkan táwọn èèyàn ń sọ, wọ́n ní pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ti fi hàn wípé kò sí ìjọba níbì kankan. Àwọn ìjọba tó yẹ kí wọ́n dáàbò bò wá, ojoojúmọ́ ni wọ́n fi ń fúnra wọn ní oyè àti kówó jẹ. Nǹkan táwọn ọmọ ìlú ń pariwo rèé o. Wọ́n máa pera wọn jọ, wọ́n fúnra wọn lóyè, wọ́n ń ṣe party, wọ́n ń ra mọ́tò, wọ́n ń kọ́lé, wọ́n ní kan tún máa, in fact, láìpẹ́ ni wọ́n ní kíkan lọ, ó ní àwọn ilé kan tó máa kọ́ fún àwọn kí ló ń pè é, àwọn títí School of Law, àwọn lọ́ọ̀yà, àwọn agbẹjọ́rò, pé wọ́n máa kọ́lé fún àwọn ọmọléèwé yẹn. Nǹkan tó dé bá wọn nìyẹn táwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́. Káwọn ṣáà máa gbowó, kówó ṣáà máa jáde, kán máa fi ṣe project lọ. Òun ni ó ká ìjọba lára báyìí. Ojoojúmọ́ làwọn èèyàn fi ń kú lọ́tùn lósì lójoojúmọ́ ní ìlú yẹn. Àwọn ìjọba máa sọ fún yín pé àwọn ti, in fact, lọ́wọ́ yìí gan, meeting lọ́wọ́ á ń ṣe báyìí o. Peace meeting ló ń ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tó fi hàn gbangba gbangba wípé wọ́n mọ àwọn agbésùnmọ̀mí, wọ́n mọ̀ wọ́n délédélé. Ah, àfi kí Elédùmarè gbà wá. Wọ́n mọ àwọn agbésùnmọ̀mí yìí, wọ́n mọ̀ wọ́n délédélé, síbẹ̀ wọ́n ń tan àwọn ọmọ ìlú. Olóyè Sunday Igboho jáde, Bàbá òun bàbá pariwo pé torí Ọlọ́run, a fẹ́ dáàbò bo àwọn ọmọ ìlú wa, ẹ jẹ́ kó olúkálukú ká dira wọn mú níwọ̀n ìgbà tó fi jẹ́ wípé àwọn Fúlàní wọn ò fẹ́ nǹkan re, inú igbó náà fẹ́ máa gbé láti lè máa jí wa gbé. Ó fi hàn wípé ìwà wa, ìṣe wa, gbogbo ẹ̀ a bára wa mu. Kí ló ń wá wa fún? Kí la ṣe fún wọn? Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, amúlùúdùn ni gbogbo àwọn ọmọ Yorùbá o. Ibi tó máa da làwa ń wà, àwọ̀ wá a sí níbi tá a ti máa jí àwọn èèyàn gbé, tá a máa pa àwọn èèyàn, tá a máa pa àwọn èèyàn lẹ́kún. Kò ń ṣe nínú àwọn nǹkan tí ó wà ní ọwọ́ ọmọ Yorùbá. Ṣùgbọ́n àwọn arábí yìí, wọ́n ní irọ́. Olóyè Sunday Igboho jáde pé dá o, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni ẹ fẹ́ bá wa ṣe pọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kólúkálukú wa ká máa lọ́ ń lọ tiwa o, ká pín o tó pọ̀ jù. Ṣùgbọ́n àwọn ìjọba wò pé ìwọ fẹ́ pín o, fẹ́ ṣe gbá, wọ́n ní kán lọ pa olóyè Sunday Igboho mọ́lé. Tí kò bá ṣe ọpẹ́lọpẹ́ Elédùmarè tó wà lẹ́yìn olódodo, Ọlọ́run nìkan ló mọ nǹkan tó bá ti ṣẹlẹ̀ báyìí. Gbogbo nǹkan báyìí ń ṣẹlẹ̀, àwọn agbésùmọ̀mí tún ti jáde báyìí, wọ́n tún negotiate, wọ́n tún fọwọ́ lálẹ̀ fún ìjọba pé sẹ́ẹ̀ à nǹkan táwa fẹ́ lẹ máa ṣe fún wa o. Irú ìlú wo relé? Àfi kí Elédùmarè gbà wá. Láìpẹ́ yìí ni àwọn INEC officials tán wà ní àdúgbò agbègbè tí àwọn agbésùmọ̀mí tí wọ́n ya wọlé sí, wọ́n ní pé àwọn ti sá fiṣẹ́ lẹ̀ o, nítorí pé táwọn ará bíi tán bá ṣe mistake jí àwọn gbé, pé ìjọba gan wọn ò ní rí táwọn rò sẹ́yìn náà ríṣẹ́. Àfi k'Ọlọ́run ṣàánú wa. Oríṣiríṣi làwọn èèyàn ti sọ lórí ọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ti pariwo síta pé nílùú tó lọ́ba tó níjòyè, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Kí ló dé? Kí la ṣe fún àwọn ìjọba yìí nítorí Ọlọ́run tó fi jẹ́ wípé wọ́n kàn ń fi ẹ̀mí wa, wọ́n fi ń ta káìtì ni? Ìbẹ̀rẹ̀ ni ìwọ ti jókòó síbẹ̀ tó ń pariwo wọ́n Nàìjíríà, tó ń pariwo pé àwọn máa dáa. Ṣé eléyìí ṣó wá nítumọ̀ báyìí? Àfi kí Elédùmarè gbà wá ni. Láìpẹ́ là ń gbọ́ táwọn ọmọ ìpínlẹ̀ Kwara tí wọ́n jáde tán pé tí gómìnà ìpínlẹ̀ Kwara ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ yìí, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, pé ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì ní ìlú, tí gómìnà ò bá wá nǹkan ṣe sí, àwọn máa jojú gómìnà ní o. Ó ti wá dójú ẹ báyìí. Àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Oòduà Nation ní ọ̀nà àbáyọ, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe bẹ́ẹ̀ ni. Àní jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ iṣu àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò ẹni tó bá lámábọ̀ láàní débá. Kélédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.